Tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ wípé àwọn ò ní fún àwọn ọmọ yìí ní justice, káwọn kún fọ́ gbogbo ẹ̀. Bàbá ti ń fàjà o, bàbá ti fàjà báyìí pé àwọn àlè ló pa ọmọ yìí.
Ẹ má bínú sà.
Èmi ti sọ nǹkan kan síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé justice ló máa jẹ́ kí life àwọn Wùnmí wà in danger. Gọ́ọ̀mẹ̀ntì ló máa jẹ́ kí life àwọn Wùnmí wà in danger. Wọ́n máa rò pé àwọn help wọn ni, wọ́n ń báyé wọn jẹ́ ni. Gọ́ọ̀mẹ̀ntì ló máa jẹ́ kí Sam Larry wà in life Sam Larry wà in danger. Wọ́n máa rò pé àwọn protect wọn ni, wọ́n mọ̀ pọ́ báyé wọn jẹ́ ni. Gọ́ọ̀mẹ̀ntì ló máa jẹ́ kí ayé Naira Marley wà in danger. Wọ́n máa rò pé àwọn protect wọn ni, wọ́n ní mọ̀ pé àwọn báyé wọn jẹ́ ni. Gọ́ọ̀mẹ̀ntì ló máa jẹ́ kí ayé ìyá Mohbad wà in danger. Wọ́n máa rò pé àwọn protect wọn ni, wọ́n ní mọ̀ pé àwọn báyé wọn jẹ́ ni, because they won't know who is who. Wọn ò ní mọ̀ àwọn tó ń bínú. Àwọn èèyàn ń bínú sínú, àwọn èèyàn ń bínú. Ẹ tún gbọ́ nǹkan tí bàbá tún sọ. Bàbá ti fàájà. Bàbá ní àwọn àlè ló pọ̀ mọ́ àwọn.
Bàbá, ẹ hold on sàṣẹ gbọ́, because Instagram yẹn, wọ́n máa ń bú yín gan bẹ̀. Àwọn dẹ̀ mo fẹ́ kán gbọ́rọ̀ jù. Ẹni sùn, bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́.
Ó yá bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So traces mi tí mo fi sọ pé tó bá ṣe DNA, máa ṣe ń tó pọmọ mi rèé. Mo kàn fẹ́ sọ díẹ̀ nínú ẹ̀. Torí ọmọ yẹn sọ fún mi pé bí Sunday ṣe wá ń fìyà jẹun gbogbo ibi tó bá ti lọ kọrin. Àṣé àwọn àlè tí Cynthia mọ̀, òun ló pe ogun wọlé fún ọmọ mi. Ó sì ó ní bàbá ní òjẹ́ kán rí traces pé ó gbẹ̀mí ẹ̀, ó kí n bo ní ẹ̀jẹ̀ ti wáyé. Ìwọ ló wà nílé, o ò lè sọ bí ẹ̀jẹ̀ ṣe jẹ́, o ò lè gbọ́ àgbọ̀n nǹkan kan lẹ́nu ẹ wípé nǹkan báyìí tó ṣekú pọpọ ẹ rèé. Òun ní kí n gbé lọ sí Èkìtì lọ́rọ́. Irú èèyàn wo òun mo fi pè ní Sámbálántì, wọ́n sì ń bẹ láyé. Ṣùgbọ́n mo sọ, mo lè paláṣẹ, ẹnikẹ́ni, èèyàn kéèyàn, wọn ò gbọ́dọ̀ pe orúkọ ẹ̀ mórúkọ Alọ́ba mọ́. Wọn ò gbọ́dọ̀ pé wọ́n pè é ní Mrs. Alọ́ba. Ó ti dèrò látẹ̀yìn torí ọ̀rọ̀ tó sọ pé èmi ni ò jẹ́ kán rí traces. Ẹ gbọ́, ẹni tó ní doctor report dání tí yóò fi sílẹ̀ láti gbé òkú sí mọ́ṣúárì, tí wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ti ṣètò, tí wọ́n lọ ju aṣọ síbi òkú, aṣọ tó ní kó fi bora, ètò tẹ́ ẹ̀ ṣe fúngbà tó wà láyé, ńgbà tó kú ló ní kó lọ fi aṣọ bora nínú òkú tó ń ju àdó síbi tó wọ́n sùn sí.
Ọjọ́ àdó síbẹ̀.
Ọlọ́run kókó kú àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ, tó fi lọ exhume ọmọ yẹn. Ní ìgbà tó ti exhume ọmọ yẹn ní àṣírí wọn ti bẹ̀ sí tú. Tí wọ́n bá pinnu láti ṣe àtúnṣe, ọ̀run ṣe tán láti gbà wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n dúró, àyà wọn yìbì láti tẹ̀síwájú nínú ìwà bí wọ́n sì gbọ́n fẹ́fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run Orímọládé, á tú àṣírí wọn délẹ̀.
Àbí Jésù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní òun, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹbí ìyá bẹ́ẹ̀ ò lè pè é sí kọ̀rọ̀, wọ́n sọ fún pé òótọ́ jó òótọ́ ọ̀rọ̀ rèé. Ẹni doctor report ẹ̀ múlẹ̀ kán lè tọ́jú òkú yìí. Ẹ wá gbé òkú lọ ní they have take my nigger, they have take my nigger. Ọkọ tó bímọ fún ló ń pè ní nigger. Àṣé àwọn àlè ló ń na ọkọ kiri. Pánsá òfura, pánsá jáná, àjà òfura, àjà jì sí kòtò. Ọmọ yìí òfura pé àwọn àlè ló ń nà òun. Èèyàn ló dẹ̀ burú jù. Wọ́n ní tí obìnrin bá ti ń ṣàgbèrè, bí ò pọkọ, yóò para ẹ̀. Ó wá pa ọmọ mi báyìí nínú ìwàsí àti ìṣesí ẹ̀. Traces tẹ̀mí rí ní gbogbo tí ọmọ yìí sọ fún mi, ó ní daddy, wọ́n máa ń nà ń kiri. Mo wá pèdè yẹn fún ìjọ mi pé tí èèyàn ò bá nílé tí ò tún níta, mo ní kò ṣe ohun tó dáa. Ó ní kí ni ìtumọ̀ ẹ̀ bàbá náà? Ó ò níta, ó yẹ kó o nílé. Padà sí Ìkòròdú tí wọ́n ń kì ẹ́ mọ́. Ká gbéra ká lọ rí ọba tó wà ní Ìkòròdú. Ṣé bọ́ọ̀lù ọlọ́wà ní Lẹ́kì? Jẹ́ ká lọ́ba Ìkòròdú, bóyá kó lè pọ̀ ọba Lẹ́kì. Ìjọ tí yẹ kó wá, ọmọ yóò tún jẹ́ kí ọmọ mi gbọ́rọ̀ sí mi lẹ́nu. Wọ́n wá pín ráìsì mi. Èrò tó ya délé mi.
Ọmọ Wùnmí yìí, èṣù gidi lọmọ Wùnmí yìí o. Tíjọba ọba lè mójútó, òun ló máa bayé ìjọba gan jẹ́, òun ló máa bayé ìjọba jẹ́. Tíjọba ọba tètè Wọ́n máa rò pé wọ́n help ẹ̀, wọ́n ń ba ayé ẹ̀jẹ̀ sí ni. Èṣù gidi lọ́mọ yìí o.
Ó lé ní mílíọ̀nù tó la ṣe fẹ́ lọ rí ọba, kò ṣeé ṣe. So ó mọ bó ṣe manipulate ayé ọmọ yìí tí òjò gbọ́ràn sí mi lẹ́nu, ó di etí ẹ̀, ó mú kí àlè máa wọlé. Òun ló ṣílẹ̀kùn fún ọ̀tá láti pa mí lọ́mọ. Tó bá ṣe DNA, gbogbo àṣírí máa tú. Àwọn sọ̀rọ̀ pa DNA, wọ́n ní kì í ṣe ọtí wọ́n rán àwọn kan nìyẹn, bí kò ṣe pé is the one of the motive tó pa ọmọ yìí. Àlè ń wọlé ní àkókò tó wù, àlè ń pe ìyàwó ní àkókò tó wù. Ọmọ yìí sọ tí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ọ̀rẹ́ Mohbad, wọ́n sọ pé ẹ̀ẹ̀kan ló ń súnmọ́. Ẹ̀yin náà wo orúgbé ayé tí ọmọ mi gbé, kí ọkùnrin wà ní kó sọ pé ẹ̀ẹ̀kan ló ń súnmọ́ ìyàwó òun tó fi lóyún. Ah! Ó ti lọ gbóyún àlè wálé láti pa ọmọ mi. Wọ́n ní wọn ò jẹ́ kán rí ojútùú. Ok.
Gọ́ọ̀mẹ̀ntì gbọ́ adúrú ẹjọ́ tí Prime Boy sọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ bá wa dá sí. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ wọ́n dẹ̀ ń cover shit fún mi. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀ dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń cover ẹ̀ fún mi, kò dẹ̀ dá. Ẹ̀ dẹ̀ bímọ ti tọ̀dọ̀ yín, ẹ̀ dẹ̀ bímọ ti tọ̀dọ̀ ti yín. Ẹ wo bí Wùmí ṣe manipulate government, tó manipulate àwọn aráàlú, tó manipulate public. Ẹ wò ó, manipulate government fúnra ara ẹ̀, ó ń forí government gbára wọn.
Wọ́n ní CCTV camera wà nínú ilé, wọ́n ti destroy ẹ̀ kí àwọn èèyàn tó bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀jẹ̀ tá a bá ń ní kọ́ kò ní túmọ̀. Gbogbo wọn parapọ̀. Àwọn Sanbalati tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn, wọ́n gbìmọ̀ pọ̀, wọn ò rí ọ̀rọ̀ sọ. Kí ló pa ọkọ ẹ? Ò rí ọ̀rọ̀ kankan sọ. Ó ní bàbá mi ò jẹ́ kán detect. Ṣé mò ń bá wọn gbé ni? Ṣé mo wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí wọ́n direct wọn sí mortuary, kí ló dé tó fi dá òkú padà sílé? Ah! Ó ní pé àwọn iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, lọ́ọ̀yà náà tún wà pẹ̀lú wọn. Irú lọ́ọ̀yà wo rèé, Ọlọ́run mi? Ṣé lọ́ọ̀yà ló yẹ kí n bá níbi tí ọmọ kú sí? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà ń bẹ̀? Wọ́n wá ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n wá ń pè mí sí gbangba. Ah, àdàbí àbí wọn o, ah, àdàbí àbèrè, àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tàfi rójọ mi ká. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ, ṣé bí bàbá ọmọ ló lọ́mọ, ṣé bọ́ lọ́mọ ló ní gbàjà. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tàfi rójọ mi ká. Ṣé bí bàbá pè síta ọmọ agbójú ti ni bàbá ẹ̀ náà fún yìí kàn lè yọjú táni ya wèrè lẹ́kọ̀ọ́. Ṣé bí mo yẹ kí pọ́nmọ̀ mi rèé kí bàbá yìí yọjú kó sọ pé ọmọ òun ni Cynthia dàrúdàpọ̀, kọ́ má pè é ní orúkọ alọ́ba mọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ohun tí ẹbí wọn ṣe sínú ẹbí mi, ohun tí mi ò lè gbàgbé láyé ni. Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wa ń na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah! Ah! Ah!
Ṣé èmi tí mò ń sọ fún ẹ̀yin followers mi ní last week pé mo fẹ́ change pattern láti máa dákọ̀ ọba, wípé tó bá lè lọ rò pé ọba ló lọ́mọ, kó má lọ jẹ́ ọba, wípé a lè lọ sọ pé ní Sam Larry ló lọ́mọ, kó má lọ jẹ́ Sam Larry. Sam Larry gan look suspicious. Ṣé ẹ ti rí nǹkan sìn? Ṣé ẹ rí the lips ẹnu bàbá? Ṣó dìgbà tí bàbá bá lanu sọ̀rọ̀ tán? Èmi tí mo sọ fún yín pé ẹ má kó bá mi lórí ọ̀rọ̀ ọba, wípé èmi ò sọ pé but díẹ̀ petition, ọba lè dáhùn petition, àwọn náà mọ nǹkan tó rí. Ṣé ẹ ti wá rí ń sìn? Ṣé ẹ ti wá gbọ́ nǹkan tí bàbá sọ àbẹ́ ẹ̀ gbọ́ dáadáa? Ìyẹn mo ṣe sọ pé ẹ fi ọ̀rọ̀ ọba kẹ yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Petition tí Mohbad kọ, òun ló mọ nǹkan tó rí tó fi kọ Mohbad. But níbi tá a bá dé yìí, bàbá tó ní tóun bá ṣe DNA test, òun máa mọ ẹni tó pọ̀ mọ́ òun, ó ti ń fàjà báyìí. Bàbá ti ń sọ pé àwọn àlè ló na ọmọ òun káàkiri. Tálà lè ọ̀hún? Ṣé kábíyèsí ló bá máa na ọmọ káàkiri? Ṣé kò yẹ kò yé yín? Ẹ understand.
Ọmọ wọ́n tí ọkà mi nílùú mọ́lẹ̀ o.
Mo ṣetán láti gèjẹ o, torí pé níbi tí ọ̀rọ̀ dé yìí, láti sọ pé ṣé mi mo pe ambulance, ó lóun ò mọbi tí wọ́n gbé ọkọ̀ ń lọ. Ẹgbẹ́ arúmọjẹ wọn ò mọbi tí wọ́n gbé ọkọ̀ lọ. Wọ́n bá lọ tí wọ́n mọ̀ pé òun amú aṣọ òkú dání.
Àbí?
Tó fẹ́ fi sí òkú. Ìran yín náà ló ń pòkún pópó. Ókè, nígbà tó lọ ju aṣọ, ó ò mọ̀ yìí kó máa padà ìzúmù ẹ. Ibi tí àṣírí ẹ ti tú nìyẹn. Tó máa wọ́n tí Ọlọ́run yóò ṣe. Ọlọ́run wà lójúṣe o. Ọlọ́run Orímọládé ń wò mí o. Àbí tí bá purọ́ mọ́ ẹnikẹ́ni nínú wọn. Ṣùgbọ́n traces mo rí àwọn àlè Cynthia ló pa ọkọ o. Láì tí ì ṣe DNA tó fi sáfún, traces ti wà. Ipé àwọn àlè ọjọ́ sí tí ò jẹ́ kọ́mọ yìí sùn, tí ò jẹ́ kó rí ṣòṣe tó ń lé kiri, àwọn ló padà wá pa ọmọ.
Ṣó ti yé yín?
Bí èmi sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹnikẹ́ni láti èmi lọ, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pé orúkọ Alọ́ba mọ́ Cynthia. Kọ́ béèrè orúkọ bàbá ẹ̀, Ọ̀nàbànjọ, kọ́ pè mọ́. Ó di àṣẹ látẹ̀mí o, kò gbọ́dọ̀ jẹ́ orúkọ Alọ́ba mọ́.
Ló bá tán.
Bàbá, ó tún wá sọ statement kan nínú update tó ṣe fún Sahara. Bàbá, bàbá, ṣe ń gbọ́ mi sà? Bàbá?
Mo gbọ́dọ̀ yín pọ̀.
Ó kọ statement kan sínú nǹkan tó kọ fún Sahara. Ah, TikTok tún ti lọ. Ó sọ statement kan sínú nǹkan tó kọ sí tó sọ fún Sahara sà.
Tó sọ mẹ́.
Mo ń bọ̀ sà, ẹ hold on sà, torí TikTok ti lọ, àwọn tó dẹ̀ support yín náà wà ń bẹ̀. Ó sọ nǹkan kan fún Sahara sà. Ó sọ pé ẹ ti sọ yẹn náà, ó lẹ́yìn lè jẹ́ kọ́ rójú tu ikú Mohbad. Ó wá sọ statement yẹn pé ìgbà tó jẹ́ pé ilẹ̀ ní kọ́ lọ sáré sí number one, ipe wọ́n tún sí tán, ipe tún pàṣẹ fún wọn kọ́ gbé òkúta lé, kọ́ gbé òkúta lé. Bàbá ṣẹ́ wàá bẹ̀ gbà tán sí. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sọ́wọ́ yẹn, ọmọ yẹn ah.
Èmi ò lè witness òkú ọmọ mi, mi ò sí níbẹ̀, mi ò sí níbi tí wọ́n gbé sí. Nínú ọ̀rọ̀, máa pe voice note kan, máa play ẹ̀, máa send ẹ̀ sí mà. Nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad bá àbúrò mi sọ, àbúrò mi jẹ́ ká mọ̀ wípé Ìbùkún àkọ́bí mi, Àdúrà Dàróṣà Gbóyèga tó jẹ́ àbúrò ìyá Mohbad lọ gbé òkú Mohbad wá síbi tí wọ́n sin sí. Kò ń ṣe tí mo lè witness gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. So àwọn wọ́n wà ń bẹ̀.
Bàbá, ta ló wá pàṣẹ pé kán rẹ bọ́n ṣe rẹ yẹn, tó sọ pé tún gbé òkúta lé lórí, bíi pé wọ́n mọ̀ pé Mohbad ò tí ì kú, tó ò fẹ́ jẹ́ kó dìde, kó jí? So ṣé Dàróṣà la máa sọ pé ó gbé òkúta? Because Wùnmí accuse yín pé ẹ̀yin lẹ pàṣẹ pé kán gbé òkúta lé lórí, pé kán rẹ́ òkú Mohbad. Wùnmí sọ bẹ́ẹ̀.
Níbẹ̀ rárá, tó bá dẹ̀ níbi tó ti rí àwòrán. So kò sí traces pé mo wà ń bẹ̀, ṣùgbọ́n ní àdúgbò yẹn ni mo wà. Mi ò lè fojú kan pósí yẹn títí wọ́n fi sí gbogbo pé mo ṣẹ̀ wọ́n á rí sí i, mò ń rí lónú fíìmù ni. So.
So bàbá, ẹ̀yin kọ́ lẹ sọ pé kọ́ lọ ra pósí. Ṣàbẹ̀ pé Dàróṣà sọ ní police station? Ṣẹlẹ̀ bá wà tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní police station ìgbà tẹ petition Dàróṣà sà?
Ṣe rí Dàróṣà, ẹ̀yin náà ti rí nínú ìsọ̀rọ̀ sí ẹ̀. Òun sọ pé òun kọ́ bọ́n ṣe ń kọ́ embalmment nígbà tí bàbá òun kú. Ó ti kọ́ síta tí gbogbo ayé ti rí. Now wọ́n wá yí narrative yẹn sí orí àdúrà yẹn. Mo fi sọ pé ẹnikẹ́ni tó bá ṣí wọn tó embalm, tí ò tí ì dọjọ́ kejì tó kó embalm ọmọ yẹn, kó fojú balẹ̀ ẹjọ́. So ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ because bí mo ṣe wà yìí, inú yẹn ó bí mi sí gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ láti lọ́wọ́ inú ikú ọmọ mi tí wọ́n lè pa. Kí ló lè mú environment ní ọjọ́ yẹn? How many hours tí mo ti bá àfà, ta ló fáwọn orí ẹ̀? Ṣé mo wà ń bẹ̀ ni? Wọ́n ṣètò ẹ̀, wọ́n perfect ẹ̀, wọ́n mú aṣọ tó máa tó kù sórí òkú, wọ́n mú wá. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí, tó ní agbára, Olúwa tó le, tó ní agbára, ó lè mú kí wọ́n exhume òkú yẹn. Aṣọ àṣírí yẹn ti tú. Bẹ́ẹ̀ ni àṣírí gbogbo ẹbí wọn bó ṣe máa tú àdàbí tó bá yẹ kó purọ́ mọ́ wọn. Mọ́mì, tọ́lá ní ìbéèrè mi.
Bàbá. Bàbá, So ṣẹlẹ̀ tọ̀nà lọ́nà nǹkan tó ṣẹlẹ̀ ní police station jọ yẹn fún wa. Wọ́n ní Darosha sọ pé ẹ̀yin lẹ ní kọ́ lọ sí, sorry, not kọ́ lọ sí, ẹ ti sọ reason tó fi lọ.
Ṣe rí Darosha, ó lè bẹ́ẹ̀ kó máa parọ́, ṣùgbọ́n òtítọ́ máa lékè irọ́. Náà mi ò mọ bó ti pe ambulance, òun ló pe ambulance. Owó tí wọ́n kó wá, ọwọ́ ẹ̀ ló wà. Ṣùgbọ́n representative kìíní ló wá tí mo dẹ̀ sọ pé kìkan kó sí lọ́wọ́, òun ló sanwó fún ambulance, òun ló pay ẹ̀ up. Ó tún ṣe yẹn tán, òun ló arrange. Ṣé bí gbogbo receipt ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀? Ṣèbí ká ní pé mi mo tẹ́wọ́ gbowó yẹn sìn, èmi ni màá sọ pé mo ṣe transfer. Òru yẹn mo ti kúrò ńbẹ̀. Òun ló ṣètò, òun ni bàbá àsìkò tó ṣètò.
Bàbá sí.
Òun ni mo fi lé lọ́wọ́ nígbà tí wọ́n ti gbà á ní mọ́ṣúárì.
Bàbá sí.
Ta ni mo tún mọ̀? Òun ni PA, ó tún jẹ́ ẹ̀gbọ́n sí i. Nígbà tí èmi rí, ọkàn mi balẹ̀ pé wẹ́ á lè ṣe ojúṣe. So nígbà tó máa kó sí kékeré, ṣé mo wà níbẹ̀ ni? Nígbà tó máa tánu orí ẹ̀, a kì í ṣe mùsùlùmí, wọ́n ní mi ò tí ì fojú mi rí o, ṣùgbọ́n wọ́n ní wọ́n fá irun orí ẹ̀ ni. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀, kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí ló mú kó àìsí ọmọ yẹn, torí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ ṣe pa fẹ́.
Ṣe rí i pé bóyá wọ́n yọ nǹkan lára ẹ̀ gan, wọ́n ti da gbogbo ẹ̀rù, wọ́n ti da lúrú pọ̀ mọ́ ṣàpà. Bóyá wọ́n yọ kíndìnrín ẹ̀ gan, wọ́n ti da gbogbo ẹ̀ papọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, ní ìgbà tó sọ pé ó tán, Ọlọ́run ló sọ pé ó kù fún wọn. Ló
Ah, I fear who no fear Wunmi. I fear who no fear Wunmi. Ẹni tí ó bá bẹ̀rù Wunmi, mo máa bẹ̀rù ẹ̀. Wunmi, ah, tuale eléyìí.
Sọ pé àṣírí yẹn máa tú.
Ọmọ 23 Ọmọ 23 ló ń bẹ́ bí ẹ̀jà, ló ń bá ẹ̀gbọ́n ẹ̀jà, ló ń bá gbogbo everybody jà.
Èmi ò mọ̀.
Ó dẹ̀ dúró. Ọmọ ìdẹ́ dúró. Ta ló wà lẹ́yìn ẹ̀? Because ó ti hàn sí i pé kábíyèsí ò sí lẹ́yìn ọmọ yìí. Ó ti hàn sí èmi báyìí because Kàrímọ́ ti jẹ́ ká mọ̀ wípé kábíyèsí kọ́ ló gba sáànì fún. Ta ló tún wà lẹ́yìn ẹ̀? Ta ló tún wà lẹ́yìn ẹ̀ náà? Ṣé ti rí i pé ọ̀rọ̀ ọmọ pẹ̀lú ọba, ṣe rí i pé ọ̀rọ̀ ọmọ pẹ̀lú ọba ó ti ń yàtọ̀? Ọ̀rọ̀ ọmọ pẹ̀lú ọba ó ti ń clear. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn ò fẹ́ fún bàbá yìí ní justice, wọ́n ti ń fàjà fúnra ra wọn.
Gẹ́gẹ́ bí ọmọ ẹ ṣe ṣe sí gbogbo àwọn ènìyàn, sí gbogbo ẹbí, kí wọ́n lè gbìmọ̀ pọ̀ pé kọ́ dẹ̀ bo àṣírí ohun tó pa ọmọ yìí. Tracy sèmi rí ni mo sọ fún yín yẹn. Ọ̀rẹ́ ẹ̀ sọ wípé ó sọ pé ẹ̀kan tí mo bá ẹ sùn, ó wá ló gbóyún dé pé ọmọ yìí ò ń ṣe ọmọ òun. Àwọn kan wá sọ pé ẹ ṣe kò reject ẹ, kò reject ẹ ló sọ orí èdè yẹn. Ah.
Bàbá.
Kí ló pa ọkùnrin jù yẹn lọ?
Bàbá, ṣe lè bá wa Bàbá, ìgbà tẹ lọ bá àwọn ọlọ́pàá ní police station tẹ lọ yẹn, ṣe lè sọ.
Ẹ ló mà.
Jọ, ẹ má sọ pé Karimo is lying. Karimo is not lying about Falana. Karimo is not lying. She is not lying about Falana. Angela Woods is not lying. She is saying the truth. Bó ṣe mọ Falana nìyẹn. Ẹ má tún jẹ́ kó fi yẹn confuse wa, ṣẹ́ gbọ́? Bó ṣe mọ Falana ni wọ́n ti sọ yẹn. Ta ló wá introduce Falana tẹ́lẹ̀tẹ́lẹ̀? Our own thinking bí ẹ ń pé bóyá ọba ló gba Falana fún. Kàrímọ́ dẹ̀ ti clarify ibẹ̀ yẹn ipe ọba kọ́ ló gba Fálànà, fọ́bọ̀ mọ́ ń pa Fálànà, fọ́bọ̀ mọ́ ń pa Fálànà, fọ́bọ̀ mọ́ ń pa Fálànà.
Because àwọn ọlọ́pàá náà, àwọn stand wọn, kí ló ṣẹlẹ̀ ìgbà tẹ́ lọ bá wọn pé Mohbad ti kú? Ṣe gbé òkú yẹn lọ síbẹ̀ ni?
Ní alẹ́ ọjọ́ yẹn, ní ìgbà tá a dé police station, nígbà tá a dé police station, mo ní I need the police report. Now wọ́n ti ṣe, wọ́n ti kọ report, wọ́n ti ṣe everything, mo ti sign. Wọ́n kàn fún mi ní ìwé yẹn ní another police wa from nine on nine office. Ó dẹ̀ wá bá mi pé, "Daddy, we cannot grant that police report." Ó ní, "Why?" Ah, ó ní, "When this event happen, where did you report? Where is the nearby police station you report to?" And I now said, I'm a
Ṣe rí bí wọ́n ṣe báwọn ọlọ́pàá ṣe fẹ́ manipulate mọ́ bàbá yẹn lọ́wọ́, bọ́n ṣe fẹ́ get rid ẹ̀? Ṣe rí báwọn ọlọ́pàá Nàìjíríà ṣe re lẹ́yìn tí wọ́n ti issue death certificate fún wọn?
Ẹ wo bọ́lọ́pàá ṣe change narrative mọ́ wọn lọ́wọ́.
Newcomer in Ireland here. I don't know where to. And when I met them with the coffee, and I mean, when I met them with this body, I have to come and report before leaving here. And ọwọ́ tó ń pẹ́ torí pé mi ò ti report yẹn. Tó pé mi ò report ńgbà tó kú yẹn, pé wọn ò lè fún mi ní police report. Wọ́n dẹ̀ waste like 3 hours kó tó di pé a gba mortuary Ìkòròdú lọ. Àtúndé mortuary láì mọ̀ pé ìyàwó ó ní doctor report lọ́wọ́ bá ti sọ pé ká máa gbé lọ sí mortuary tẹ́lẹ̀, ó wà lọ́wọ́ ìyàwó. Ìyàwó wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, àǹtí ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ ọkùnrin nínú káà tí wọ́n wà. Ó dẹ̀ ń wò mí báyìí, wọ́n reject òkú yẹn láti gbà sí mortuary. Ó dẹ̀ ní doctor report. So tó yẹ parí doctor report tí wọ́n ti direct wọn láti pé hospital pé kán máa lọ, kán gbé lọ sí mortuary, wọ́n máa gbà á torí pé doctor ti sign sí, but ó wà lọ́wọ́ ẹ̀, ó keep ẹ̀, ó fẹ́ kó ẹ̀ yá náà ni òun yóò jẹ́ kó drop ẹ̀. Ẹ jọ̀wọ́, ṣé kí n wá wo ọmọ kékeré wọ́n ní ọjọ́ abáríbi níbí wọlé kí n máa wò ó lẹ̀.
Bàbá.
Irú ènìyàn tó jẹ́ máa.
Ìgbà tí Mohbad kọ petition tó kọ, ẹ mọ petition tó kọ kó tó kú yẹn, ẹ bá wa yànnà yọ ẹ kẹdẹ bá wa pé àwọn kẹsàn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹni petition tó tọ́mọ yìí kọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ orúkọ síbẹ̀. Ibẹ̀ láti rí Sam Larry tó sọ pé òun wá láti ẹbí Ẹlẹ́gùṣì. Ó wá sọ pé ọba Ẹlẹ́gùṣì rán wọn iṣẹ́, ó ní wọ́n sọ pé kán gbẹ̀mí òun, ó kọ síbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ìyàwó ti jẹ́ agbódegbà, á ti sọ fún ọ pé ọkọ òun fẹ́ gbé ìgbésẹ̀ báyìí o. Gbogbo ìgbésẹ̀ tọmọ yẹn ń gbé, ó kàn ń bọ́ sí òtún bá ń tẹ́ni. Ṣé mi pé gbà tí Cynthia dé coroner, ṣé mi kò dárúkọ Sam Larry rárá?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé mi ò sọ fún yín? Ṣé mi ò sọ fún yín pé ọba ẹni ẹ ní láti wà very careful? A ní láti wà very careful, including me. Mo mọ̀ pé we made a mistake for a very long time. Tí ó bá sí pé ẹ ti wò pé kí ló dé tí time ọmọ yìí ò dákọ Sam Larry, kí ló dé tó ń avoid Sam Larry, kí ló dé tó ń avoid, tó bá ti kò sọ̀rọ̀ gba Sam Larry rí, kò tí sọ̀rọ̀ gba Sam Larry rí. Ẹ máa wò, ẹ máa gbọ́.
Ṣe pé náà ló ń pariwo?
Naira Marley nìkan ló ń dárúkọ.
Tó bá pọ̀ tí mo pẹ́ àwọn ọmọ ló máa kọ ohun rèé.
Ó ti mọ̀ pé kí ni sà?
Ọmọ Ó ti mọ̀ pé àwọn àlè, àwọn àlè, àwọn àlè, kí ló lè mú kí láìṣẹ̀ láìrò tó lè mú kó máa ná ọmọ kiri?
Kí lẹ sọ? Ẹ tún sọ àgbọ̀.
Ṣé ẹ ti gbọ́? Bàbá ti fàájà. Ṣóńdọ́bọ́ńdó Sam Larry náà ni. Ṣé ẹ ti rí sìn? Ṣé ó ń dó ọba, ó ń dó Sam Larry? Ṣé ti rí? Ṣé ẹ rí abẹ́ rí?
Àwọn àrí traces, àrí traces, a ní kó ṣe DNA, òun sá sọ́tún, ó ní bàbá bàbá ò tí ì gba kinní kan, ò gba court order, court order dé, kò tún tẹ́wọ́ gbà, alẹ́ mọ́ géètì, kò tó ráyè ṣe.
Bàbá, wọn nígbà tẹ́ dé police station, wọn lọ sọ pé wọn ní lọ́ọ̀yà sọ pé kò ní ṣe. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà ẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò ń parọ́. Ọlọ́yà ẹ̀ sọ pé mo ní DNA is one of the motive that kill my son and he must to do it. Lọ́ọ̀yà sọ pé no, she will not. And the president of police, nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ nìyẹn. But èmi mọ̀ pé wọn ò lè rán lọ́ọ̀yà mi, wọn ò lè rán níṣẹ́ kó wá jẹ́rú iṣẹ́ yẹn fún mi. Ó ṣe mistake ni, ẹ jẹ́ kí n gbà pé ó ṣe mistake. Ẹ ṣe mà.
Bàbá,
Thank you.
Bàbá, nípa nǹkan tó sọ ní kóòtù lánàá, àwọn èèyàn rò bíi pé justice for Mohbad ti tán nìyẹn.
Yes, ma'am.
Ṣe lè bá wa fún wọn l'assurance? Because èmi ti
Ẹ wo, ẹ jẹ́ ká sọ pé part one ló lọ, part two la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹ ló mà. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ because a máa ṣe personal pathology and the autopsy, gbogbo ẹ̀ la máa ṣe.
À ń gbọ́ yín.
Ẹ̀yin mọ̀ ẹ̀gbọ́n ti lọ́wọ́ kàánú. Mo pe ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà mà. Ẹ̀gbọ́n kan tó sọ fún mi, ó ní bí òkú kú fún ọdún kan, ó ní bọ́n rí egungun ẹ̀, ó ní wọ́n á sọ ikú tó pa. Ọ̀rẹ́ mi ló sọ yẹn fún mi o, sí dókítà náà. Ẹ má worry, ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Inú ilé ni Mohbad kú sí. A gbọ́dọ̀ mọ ikú tó pa. CCTV camera tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ wá jáde.
Ilé kejì wà ń bẹ̀, ó jẹ́ voice lásán, ó gbọ́dọ̀ carry it out. Street wà ń bẹ̀, tó bá yẹ pé àwọn ọlọ́pàá wá ṣiṣẹ́ tó yẹ kán ṣe, street wà ń bẹ̀, wọ́n á mọ̀ ìgbà tó ń gbé jáde. Wọ́n gbé òkú jáde, wọ́n gbé òkú dé hospital, wọ́n sọ pé brought in dead. Now wọ́n tún gbé lọ sí hospital kejì.
Ẹ wá ní bàbá ló ní kọ́ lọ sí.
Dead náà ni wọ́n pè é. Ó kè máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sílé. Ọ̀rọ̀ mi ò làwọn fẹ́ sọ. Wọ́n wá dẹ̀ ń yí, wọ́n dẹ̀ ń yí. Tí àwọn tó witness ẹ̀, ṣé lọ́ọ̀yà ò lè bọ́ síta pé irọ́ ni bàbá yìí pa? Kó tiẹ̀ bọ́ síta pé.
Bàbá ti ṣe mistake kan. Bàbá ti wà too nice jù. Kó jẹ́ bàbá mọ̀ ń gbà yẹn gan ni kí bàbá kọ òkú yẹn sí wọn lọ́rùn. Ó tó wá pè mí ni, mi ò ní gba òkú yẹn o. Màá walk away ní straight away. I will walk away straight away. Bàbá ò bá má bá wọn ṣe wàhálà tó eléyìí rárá rárá. Bàbá ò bá má bá wọn ṣe wàhálà báyìí, bọ́n ṣe ti rí nǹkan yẹn, bàbá ò bá máa lọ lé ni. Àbí kí lẹ́ni mo wí? Ẹ̀yin comment section, am I right?
Kẹ̀lá títí, you are not right o, Mr. T. Ẹ má sọ bẹ́ẹ̀ o, àbọ̀ ṣe mistake o. No, ẹ má ṣe mistake. Ah.
Kò sẹ́ni tó máa máa wo ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ó yẹ kó kọ sí wọn lọ́rùn ni. Tí kò bá tó bá ti kọ sí wọn lọ́rùn, wọn ò ní sín, wọn ò bí wọn re.
Ṣùgbọ́n kò yẹ kí
Tí bàbá ò bá gbókùú, wọ́n á sin ọmọ yẹn and nothing will happen.
Hello?
Thank you, ma. Á sin ọmọ yẹn, nǹkan mi sọ́yìn ló máa bẹ̀rẹ̀ lẹ́yìn ẹ̀.
Ẹ má dáhùn. Nothing will happen.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ máa ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, please. Ẹ jẹ́ má jẹ́ ká interject ara wa. Ó yá, mummy Ìmọ́lẹ̀, ó yá, ìsọ̀ nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣe, ẹ kúṣẹ́, ẹ kú àtúnṣe. Ṣe rí tí bàbá ò bá gbé ọmọ yẹn kó sin bó ṣe sin yẹn, táṣìírí wọn tú, wọn á sin Mohbad, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Gbogbo orú wàhálà tá à ń fà náà la máa máa fà. Ṣé bí wọn pe bàbá, ṣé bí wọn tún sọ fún bàbá kó padà sílé? Ṣé bí kí ni ìtumọ̀ kí bàbá padà sílé, ara ọmọ ti yá? Kí ni intention wọn?
Ẹ obi.
Wọ́n fẹ́ sin ọmọ yẹn without the knowledge of bàbá ni, and nothing will come out of it.
Wọn
Ṣé báwọn tá à ń bá fa ìṣe bá rí wọn? Ah ah. Àwọn náà níjọba náà, wọ́n á sin, kò sí tá a máa ṣe. Ọlọ́run tí ó mú wọn náà ló jẹ́ kí bàbá fi agídí lọ tó táṣìírí wọn fi tú. Ọlọ́run tí ó mú wọn ló jẹ́ kán exhume body ọmọ yẹn tí gbogbo àṣírí fi unfold báyìí. If not, wọn bá sin Mohbad, kò sí tí bàbá ó ṣe. Yóò rojọ́ náà ní ó rojọ́, àwa náà á rojọ́ àròjọ́ ni, and ọ̀pọ̀lọpọ̀ àṣírí báyìí ò dẹ̀ ní tú sí wa lọ́wọ́. Wọ́n á sin gbé ni. A dúpẹ́ fọlọ́run o, bàbá ò ṣe mistake o. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀, from my own opinion. Thank you.
Ok, ṣé kí wọ́n sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, bọ́dà láti?
Ẹ kàn sọ̀rọ̀ ká tó ká tó.
Debbie. Mr. Debbie. Oh, probably she's busy. Arike, okay, she's there.
Mo kí gbogbo ilé.
Ẹ káàárọ̀, Sister Debbie.
Yes sir, yes ma. Mo kí gbogbo àwọn panelists. In fact, gbogbo àwọn commentator, ẹ má bínú, mo kí gbogbo yín. Ṣé ẹ rí i? Ah, ẹ wò, ẹ jẹ́ kí Yomi máa sọ̀rọ̀.
Àǹtí Debbie, ẹ lọ mọ mi, ẹ má sunkún láàárọ̀ yìí o, ẹ jọ̀ọ́. Àríkẹ́, Àríkẹ́, tẹ́ ẹ bá ti sọ pé àwọn ẹgbẹ́ lómi kankan.
Ọmọ. A kú ojúmọ́ o.
Ojúmọ́ rẹ.
A kú ètò.
Lady B.
Are you busy? Lady B?
Oh, good afternoon, everyone. Justice for Mohbad. Ah, bọ́lá láti ẹ má sọ pé bàbá ṣe mistake o, ẹ jọ̀ọ́. A mọ̀ pé ńgbà míì ṣe mọ̀ action téèyàn máa take nígbà tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀. Aim bàbá dẹ̀ ni pé kó gbé lọ sí police station, bóyá wọ́n máa lè gbé lọ sí mọ́ṣúárì. But ìgbà tó jẹ́ pé àwọn alágbára ti lọ tẹ́lẹ̀ ńbẹ̀, kí ni kí bàbá yẹn wá ṣe? Kò yé yín. So gbogbo ẹ̀ náà a gbọ́dọ̀ máa follow all station settle, all station settle, no case to answer. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ti tẹ́lẹ̀ síbẹ̀ ni, wọ́n ti tẹ́lẹ̀ síbẹ̀ ni. Ẹ má yẹ ká blame bàbá àtọ́, blame bàbá àtọ́, blame bàbá àtọ́. Kì í even orí Instagram dọ́tẹ̀ tí máa ń bú bàbá gan sí yìí fún result tán kà yẹn sí orí gbogbo àwọn èèyàn, orí wọn ti ń gbóná, orí àwọn èèyàn ti ń gbóná bẹ́ẹ̀, wọn accept gbogbo nǹkan tán sọ yẹn.
Gbogbo àwọn èèyàn accept ẹ̀. So gbogbo nǹkan táwa náà gbọ́dọ̀ máa ṣe náà nìyẹn. So táwa tá a tún wà lórí TikTok tó ń bú everyday, tí a bá tún sọ pé bóyá bàbá ṣe mistake, ẹ má tún jẹ́ kán lọ kárí ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So Instagram ń sìn náà, àwọn náà ti mọ̀ pé yes, ìjọba ti fẹ́, wọ́n ti betray Mohbad, wọ́n ti betray Mohbad. So for now, nǹkan tí mo rí tí n fẹ́ sọ ni a sì máa sọ̀rọ̀ ti Wùmí later, but ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dákẹ́ for now nù.
All right, thank you so much. Baby Kiss.
Ok, Aunty Perry, mo ti wà nílẹ̀, má bínú.
Àyíkẹ́, please mute. Baby Kiss.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé, ṣé mọ̀ pé kíní autopsy tán sọ yìí, tó sọ pé kò sí, pé wọn ò rí nǹkan tó pa Mohbad, ṣé mọ̀ pé ti this man tí Oríyọmí Hamzat ṣe tó kú sí this hotel ti Ifẹ̀ yìí, ẹ mọ̀ pé wọ́n ti sin bọ̀bọ́ yẹn náà tẹ́lẹ̀, wọ́n wú òkú ẹ̀ kúrò ńbẹ̀ ni, wọ́n dẹ̀ rí autopsy, wọ́n dẹ̀ get result. So gbogbo ètò ń ṣe fún wa yẹn lórí kíní Mohbad yìí, formality ni, formality ni gbogbo ẹ̀. Ipe etí bọ́dà láti ní pé bàbá Mohbad sọ yẹn, bàbá Mohbad, kò sẹ́ni tó máa máa wo ọmọ ẹ̀ níran bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé at that moment, kò sí nǹkan kò lè wá sí lórí brain at all than pé kó wá solution bó ṣe máa ṣe lọ. So nǹkan tèmi rí sí nìyẹn. Bàbá Mohbad, he tried. Kó tiẹ̀ lè bọ́ síbẹ̀ kan, kó lè máa wo òkú ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn gan, he tried. So nǹkan tí mo rí sọ síbẹ̀ yẹn nìyẹn.
All right, thank you so much. Àríkẹ́.
Káàárọ̀ o, a kú ètò gbogbo ilé. Ah, ó lágbára o, ó lágbára. Wùmí, irọ́ la bí ọmọ òfò. Ah, wàá máa parọ́ ò tiẹ̀ ní wẹ̀yìn wò rárá rárá. Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? Ó dẹ̀ pa, ó dẹ̀ gbé gbogbo life rẹ̀, ó fi parọ́ mọ́ bàbá yìí láti àárọ̀ ṣúlẹ̀. Láṣẹ Ọlọ́run, irọ́ yẹn máa rọ, ó máa rọ ẹ sínú kòtò ni. Ìwọ ọmọ olórí burúkú, ọmọ òṣì, ọmọ rádaràda, àwọn ìran tí a kì í jí kò, ìran burúkú ní ìran àwọn Wùmí yìí. O ò gbọ́dọ̀ jẹ́ alábàámọ́ o. Ṣọmọ pé wọn kì í jọba nulẹ̀? Olórí burúkú, ọmọ òṣì, olè, olójú kòkòrò. Kí ló dé? O dẹ̀ gbé gbogbo ilé ayé rẹ, o fi parọ́ mọ́ bàbá yìí, o dẹ̀ mọ̀ lẹ́mìí ara rẹ pé òun parọ́ ni. O mọ̀ lẹ́mìí ara rẹ pé òun parọ́ ni, o dẹ̀ ń parọ́, òun parọ́. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá rẹ tó wà l'Amẹ́ríkà yẹn. Ṣe rí màmá Wùmí, ẹ ní jèrè ara yín débi tẹ́ máa jèrè ọmọ, torí ìkànnì yẹn kì í ṣe abiyamọ. Ẹ̀yin ọ̀dájú ìyá rádaràda, ìyá òṣì, ìyá òfò, olójú kòkòrò, ìyá àfòbòbá gbogbo òlu jẹ́ níyà Wùmí òṣì yìí. Ṣé tí wọ́n bá da ni wàá bímọ òṣì kalẹ̀ báyìí? Ọmọ kékeré, ọmọ 24 years, ó dẹ̀ da gbogbo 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 orílẹ̀-èdè, ó dẹ̀ ń dà wá lérí rú. Kò ní da fún ẹ, kò ní da fún àwọn tó ní ẹ. Ò ní jèrè ara rẹ débi tó máa jèrè ọmọ. Ìwọ ọmọ òṣì yìí. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kẹ́ ẹ fi ọjọ́ kan báyìí kẹ́yìn ní òfin ronú pé à, èmi náà mo máa sùn lọ́kàn, mi ò mà ní jí. Àbí ẹ̀yin ti jọ sọ̀rọ̀ àtọ́lọ́run? Ọlọ́run wá ti sọ fún yín pé ẹ̀yin o, kò sí kú lójú yín, kò sí ohun tẹ́ lè ṣe, àṣegbé nìyẹn. Because bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí, ẹ ti rí i pé báyà ẹ̀ ní kú mọ́ ni. Bóyá ẹ̀yin àtọ́lọ́run ẹ ti jọ sọ̀rọ̀ débẹ̀. Wùmí, ó yẹ kó ní ìbẹ̀rù Ọlọ́run, kó fijọ́ kan báyìí kó fi rorí, kó dẹ̀ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, kó dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣọmọ pé tó bá ti jẹ́wọ́ láti ilẹ̀ ni àní débí báyìí lè ní. O gbé gbogbo ilé ayé rẹ, o fi parọ́ mọ́ bàbá àgbàlagbà yẹn, o pa lọ́mọ, o dẹ̀ parọ́ mọ́, o jẹ́ káwọn ọmọ yẹn, àwọn olórí burúkú bíi ti tiẹ̀ apọkọjáyé tí wọn ò ní jèrè kankan lára ọmọ tí wọ́n bá bí, o jẹ́ kí wọ́n máa ṣe ìpè fún bàbá yẹn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. O parọ́ mọ́ bàbá yẹn, o sọ pé wọ́n gbé sí láàyè. Ìyá, èmi ò rí ìwọ bá wíwù mí. Ìyá òṣì, ìyá olójú dúdú, ojú ọ̀bọ, ìyá Mohbad, ṣó ti ráyè ẹ lóde? Òpònú ayérádà, olè, olójú kòkòrò. Tẹ bá ti ní problem àtọkọ yín, tẹ bá ti jà, tẹ bá ti kúrò nílé ọkọ, ẹ máa máa fi ọkọ yín ta yín, ẹ máa máa ṣe àwọn nǹkan tí ò dáa fáwọn ọkọ yín. Ẹ kì í ro ọjọ́ alẹ́ yín ni. Kọ́lọ́run má ṣe ẹ́ lágùn alẹ́. Ìyẹn ya Mohbad, because ó disappoint ara rẹ lérí ọmọ tó bí. Kódà ọmọ orogún èèyàn, èèyàn gbọ́dọ̀ maltreat ẹ báyìí. Ọmọ tó finú rẹ tó fi bí láì ṣe pé ó lọ jalè ọmọ. Ṣó ti ráyè ẹ lóde báyìí? Wọ́n wà ń fi ayé ọmọ rẹ, wọ́n fi ń ta káàtì. Ọkọ tó bímọ fún, tó jẹ́ pé òun ló yọ ẹ́ kò lágàn, ò fijọ́ kan báyìí kò fi support ọkọ yẹn rí. O dẹ̀ mọ̀ lẹ́mìí ara rẹ pé o kọ́ ọmọ mẹ́ta, odidi ọmọ mẹ́ta, o kó kalẹ̀ fún un, ó dẹ̀ bá ẹ tọ́ àwọn ọmọ rẹ. Lórí títa àwọn ọmọ títí ẹ, ìyàwó kọ̀ sílẹ̀, ó lọ.
Ìyá Mohbad, Abọ́sẹ̀dé Alámàlà, olórí burúkú, ò ní jèrè ara rẹ. Wàá mo ti sọ fún ẹ pé ìwọ ìyá Mohbad, ó máa padà ya àgùn alẹ́ ni. Ò ní rí ọmọ kankan bu iyẹ̀pẹ̀ sí ẹ lójú, torí ọ̀dájú abiyamọ nìyẹn, ò yẹ láwùjọ.
Ẹ jẹ́ ká ṣe kọ́mọ́kọ́mọ́, ẹ jọ, ẹ ṣe.
Ẹ ṣé, àǹtí Perry.
Okay, yeah. Psalm 35.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán. Èmi ò ní nǹkan much tí mo fẹ́ sọ. Nígbà tí bàbá ń sọ̀rọ̀, bàbá ní wọ́n fá orí Mohbad ńgbà tó fẹ́ sìn ṣọ́ṣẹ́ ìbí ni, nítorí mo mọ̀ pé tọ́wọn Muslim bá bímọ náà ṣẹ̀ máa ń fa orí ọmọ.
No, tí Muslim ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, tí Muslim bá fẹ́ sìnkú, wọ́n máa fa orí.
Irun níbo náà kó sí? Ṣé Muslim ni Mohbad sà?
Wọ́n á ṣe Muslim.
Kírísítẹ́nì ni.
Kí ló pa àwọn aláàfáà without àwọn family?
Kírísítẹ́nì ni. Ṣé Kírísítẹ́nì, ṣé ńgbà tí Mohbad fẹ́ sọ ọmọ lórúkọ tẹ́ ẹ ní òun ló ní, ṣé ẹ ti convert sí Muslim ni? Ẹ ti di Muslim ló ṣe wá jẹ́ wípé a gbọ́dọ̀ ṣe ní Muslim? Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Number two, Kàrímọ́ ń sọ ọ̀rọ̀ kan, bàbá sọ ọ̀rọ̀ kan, ó ní wọ́n ní kán sin Kàrímọ́ ní òun pe bàbá pé kán sin, kó má sin lóru, kó má sin lóru. Ẹ jẹ́, mo fẹ́ jẹ́ kí gbogbo wa padà sí ọ̀dọ̀ bàbá baálẹ̀ tó ní bàbá Mohbad wá bá wọn, ó ní òun fẹ́ sin, òun fẹ́ yá òun ní shovel, òun fẹ́ ṣe kinní kan. Ṣe rí pé gbogbo wọn pátápátá wọ́n jọ parọ́, wọ́n jọ sanwó fún. Ṣùgbọ́n mo mọ̀ pé kinní yìí ṣe òkú ọmọdé yìí ṣe ẹni tó fetí gbọ́ lásán wípé ó máa kú, ó máa fọwọ́ gbọ́mọ sí gbogbo ọmọ ẹ̀, ológo ọmọ ẹ̀ sẹ́, nítorí èmi fẹ́ ológo ọmọ ńlé mi, ológo ọmọ dẹ̀ wà ńlé mi, mo dẹ̀ ń protect ẹ̀ tí mi tiẹ̀ jẹ́ kí nǹkan kan ṣe. Tí ẹ wá mú ológo ọmọ ọlọ́mọ, tẹ wá mú, tẹ wá bàjẹ́. Gbogbo yín tẹ bá ní ògo ọmọ ní ọwọ́, bẹ́ ṣe pa ọmọ yẹn náà ṣe máa pa ọmọ yín. Bẹ́ ṣe pa ọmọ yẹn, òun náà ṣe máa pa ọmọ yín. Ṣùgbọ́n ẹ rántí kinní kan o, tọba ayé ò bá rí ẹ, ọba ọ̀run ń wo gbogbo wa o. Gbogbo nǹkan tó lúkálùkù wa ń ṣe, ọba ọ̀run ń wò. Wọ́n wá lẹ́gùn ló ń ja wọn, eégún wèrè wo ló ń jà? Àbí kólúkálùkù, ta ló fẹ́ jẹ́ kéègùn jà ń sìn? Àbí kólúkálùkù lọ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò, kólúkálùkù kó lọ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Ìyá Mohbad, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ṣe rántí pé ó yìí kú méjì ńlẹ̀? Mo ṣúọ̀ pé nínú méjì yẹn, ẹyọ kan yìí ń lọ o. Ṣó gbàgbé? Ẹyọ kan yìí ń lọ o, má gbàgbé rárá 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 rárá, nítorí ẹyọ kan yẹn náà ti kó àkọ́pù sí rẹ̀ lọ́wọ́. Ẹyọ kan yẹn yìí ń lọ o. Tọ́ba yìí ò bá dáadáa, ọba ọ̀run máa tún dá. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
All right, thank you so much. Makanaki.
Hello, ẹ káàsán bẹ́ẹ̀ yẹn o, mo kí everybody tó wà bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni my point view. Ọ̀rọ̀ tí Mr. Olórí Ẹbí sọ lẹ́ẹ̀kan, bàbá yẹn ò ṣe mistake o. Pé olórí ẹbí fẹ́ sọ fún wa pé tí wọ́n pa àwọn ni pé ó yẹ kí bàbá yẹn da òkú yẹn sí wọn lára ni. Tó wá da sí wọn máa sín. That is one. And again, kẹ̀dẹ̀ ẹ ká believe pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ti fail wa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n ti fail wa at all. Because ẹ̀yin náà lẹ sọ pé wọ́n máa ṣe everything ní ìsìn tó sì tẹ gbé tó wá ti Amẹ́ríkà bí láti Britain, àwọn Nigerians ló ń kà fún wa. Àwọn èèyàn ti bínú pé nǹkan tó kọ yẹn pé kò wà right, pé irọ́ ló pa. Ní ìsìn gọ́ọ̀mẹ̀ntì náà sọ pé nọ́ọ̀sì ó fún lábẹ́rẹ́, pé àwọn ọ̀sán nǹkan tó rí bẹ́ẹ̀ pé òun ló fa tó fi kú kíní kan. Ìwọ la fẹ́ gbàgbọ́ ní gbogbo ẹ̀. And moreover, bàbá yìí jáde tán, nǹkan tí bàbá yẹn sọ láti day one ló sì ń sọ up till now pé bàbá yìí ló ṣe happen. Àwọn míì dẹ̀ ń gbọ́n tí bàbá yẹn sọ ọ̀sán kankan bẹ̀rẹ̀. Mi believe pé tí adájọ́ ayé bá da, adájọ́ ọ̀hún ó máa da ju gbogbo wa lọ, because Wùmí tẹ̀ ń sọ ní ìsìn tí everybody ń support pé kinní kan bákan, àwọn míì rò tọ̀rọ̀ bẹ́ẹ̀ lè sọ.
Ẹ power tap, ẹ power tap, ẹ power tap, kẹ bá a ṣí àṣọ.
Wùmí náà ló sọ Wùmí náà ló sọ pé Mr Wùmí náà ló sọ pé Prime Boy ló pa. The same Wùmí náà ló ní pé àtìyá Mohbad ní kó mú salary àti kìnìún ọkọ̀ dá wa àgbàtọ̀ síbi kan. Àmọ́ over again, mo fẹ́ sọ fún olórí ẹbí, ẹ má divert ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ ká believe pé ẹni tó wà ní behind ọ̀rọ̀ Wùmí pé ọba ló wà níbẹ̀, because tẹ bá tún divert wọn sọ́dọ̀ Sam Larry, àwọn èèyàn tún lọ síbẹ̀.
Ní divert ní
Because tí ọba tí ẹni sùúrù, tí ọba bá mọ̀ pé òun ò ṣe é, kọ́ba come out, kọ́ba jáde, DNA mi kọ́ mo bímọ, ẹ má bà mí lórúkọ jẹ́. Ìjọba jáde, ọba ò jáde náà. Tẹ bá tún divert wọn pé òkè bí Sam Larry ní kinní kan, ẹ má divert wọn síbẹ̀. Àwọn tí a believe pé àwọn lọ ṣe nìkan jáde fúnra wọn pé èmi kọ́ mo ṣe o ní ìsìn. But for the beginning, ìyá Mohbad jẹ́ kó máa yé wa pé ọmọ tí òun bí fún Mohbad, bàbá Mohbad kọ́ ló ní. That's why ìyá yẹn gan ti mọ̀ pé Liam yẹn gangan, Mohbad kọ́ ló ní ọmọ, ló fi sọ bẹ́ẹ̀ fún bàbá yẹn pé tó bá lọ lu ẹ̀jẹ̀ bàbá yẹn ẹ́ òun pẹ̀lú Liam kò lè bá wọn mu. Later, bàbá yẹn kọ́ yẹn wọn pé òun ti ṣe DNA pẹ̀lú Mohbad, pé òun lòun ní ọmọ, òun lòun ní Mohbad. Ní ìsàn pé wọ́n pè Wùmí ní ìsìn kó wá ṣe DNA ọmọ tó bí, òun fárígá, òun jíbọ́, òun ṣe báyìí báyìí báyìí. Lóye everybody mọ̀ ọ́n tó happen, a kàn ń wò pé à ń wo bó ṣe máa jù bí wọ́n bí táwọn lọ nísìn. Nǹkan tẹ̀mí wà afraid níbẹ̀ tí wọ́n sọ fún gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ tí mo sọ, bóyá family Wùmí náà ń gbọ́. Ṣé rí ìdájọ́ gọ́ọ̀mẹ̀ntì wà, ìdájọ́ wọn wà, ẹlòmíì wà bẹ́ẹ̀ láìpẹ́ Mohbad sí tó ń bìrì pé Wùmí ló pa, ó lè lọ sẹ́ni àkófáyà àbí kó pàdánù. Ẹ kọ́ máa wò yẹn, kó ṣèdájọ́ òdodo, kó everybody mọ̀ sákùnmí ló jẹ̀bi, kó gbẹ̀bí ẹ̀ pé òun jẹ̀bi, kó báyẹn pé wọ́n máa ṣèdájọ́ ọwọ́ fún ní kọ́nà kan. Mo fẹ́ sọ nǹkan mi tèmi rí bẹ́ẹ̀ nìyẹn. I will stop like that by now.
Thank you. Sorry, my own opinion is this. What Boda Lati said is right. Pé tó bá já wọn ni àwọn máa drop òkú yẹn. But at the same time, are we looking at it from this angle pé tí bàbá bá lóun gbókùú sílẹ̀ on his way home, tí wọ́n bá pa bàbá yẹn ńkọ́? Are we not looking at it from that direction? Pé wọ́n lè pa bàbá yẹn because bàbá ti wọlé, ó ti sọ pé òun rẹ́jẹ̀, òun rí gbà, òun rà àwò kan tó dẹ̀ tún bí ìyàwó ọmọ pé kí ló pọ̀ ọmọ mi tó ní kọ́ lọ ró bàbá. So tí bàbá bá sọ fún pé mo kò kú yìí sí lọ, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ sán ọmọ mi, ẹ gbọ́dọ̀ wá nǹkan tó máa pọ̀ ọmọ mi, wọ́n lè pa bàbá yẹn, wọ́n lè pa. So ẹ jẹ́ ká wò from that angle too. That was my own submission o.
Mo kí gbogbo ilé, ẹ kúrọ̀lẹ́, káàárọ̀. Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists. Ṣé rí i, tẹ́ bá rántí nígbà tí Kàrímọ́ sọ̀rọ̀ ńgbà yẹn, Kàrímọ́ sọ pé òun ń pe bàbá, bàbá òun pé òun wà ní kọ́ pẹ̀lú bàbá, òun ń pe bàbá, bàbá sọ pé kí wọ́n lọ sí tòrutòru. So whereas not knowing pé Kàrímọ́ gan ò mọ bàbá rí, bàbá dẹ̀ sọ ńgbà yẹn pé òun ò rí Kàrímọ́ rí débi tóun ti ní nọ́mbà ẹ̀. Ẹ wá rí àwọn convention tí Kàrímọ́ ń ṣe this time, tí Kàrímọ́ sọ wípé ìyá òfò tó bí òun lọ́mọ kò sọ fún un pé Wùmí pé ó wà lọ́dọ̀ Mohbad, pé ó wà nínú oyún, wípé wọ́n sọ fún un pé Wùmí ń kọ́ṣẹ́ ní Lẹ́kí ni, whereas Wùmí dẹ̀ wà nínú oyún ọmọ àlè tó gbé sínú yẹn. So which means pé kò mọ ẹni tí ò mọ Mohbad, tí ò mọ bóyá Wùmí lóyún débi tó ti mọ̀ bóyá Wùmí ti ẹ̀gbóyún ọmọ àlè lọ fún yàn kan tó ń pè ní Mohbad, òun ló ń sọ pé òun ní nọ́mbà bàbá lọ́wọ́. So ẹ ti mọ̀ pé from that angle pé irọ́ ni ibẹ̀ yẹn. Bàbá dẹ̀ sọ pé òun ò rí Kàrímọ́ rí débi tó ti ní nọ́mbà. Kàrímọ́ náà dẹ̀ ti sọ pé òun mọ̀ pé Wùmí gan wà ní ilé ọkọ débi tó ti lóyún. Gbogbo àwọn confession tó ń ṣe this time around. So now, mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan, bọ̀dá láti everybody ló ní opinion tiẹ̀. Lóòótọ́ mo understand yín, ebi bí mo dẹ̀ ṣe wà, nǹkan ló lè calm me down ni àwọn tí Ẹlẹ́gùṣí lọ ń pick, òun ló calm me down, torí àwọn ẹni ẹlẹ́ni wọn lè wá ń bẹ̀yẹn kémi wá máa sọ̀rọ̀, mi ò dẹ̀ sí Nàìjíríà. So because as for me, nobody can foolish me. I will never foolish myself. Ọba have 100% in hand of death of Mohbad, because orúkọ ẹ̀ wà nù petition 100%. Sam Larry dẹ̀ sọ pé tó bá ti nà ń pé Mohbad dẹ̀ kọ nu petition pé tó bá ti nà ń tán wá ní ọba Ẹlẹ́gùṣí ló rán àwọn, yí pé wọ́n dẹ̀ sọ pé as for yí pé anytime from this moment pé tó bá rí òun pé wọ́n máa pa, pé tó bá ti rí wọn anytime from this moment pé kí wọ́n pa òun, which means tí ò dẹ̀ pé 3 months, tí ò ju 3 to 5 months lọ, tí wọ́n dẹ̀ pa ọmọ yẹn, tí ọmọ yẹn dẹ̀ kú. Ìgbà yẹn ní petition tí Mohbad kọ, bọ̀dá láti kì í ṣe station nìkan ni petition yẹn mọ́ o. Ikọ̀ tèmi fi believe 100% nìyẹn pé Ẹlẹ́gùṣí ó ní ọwọ́ nínú ikú Mohbad. Òun ló dẹ̀ ní ọmọ tí wọ́n pè ní Liam yẹn, láìsí pé wọ́n ṣe DNA kó confirm ẹ̀, kò sí nǹkan tó lè sọ láìsí pé kí DNA confirm ẹ̀ pé òun kọ́ ló ní ọmọ yẹn, because Punch gbé.
Punch gbé nínú inú ìsìn pé ó gbé petition Mohbad yẹn. So nǹkan tẹ̀mí fi dúró gidi gbà nìyẹn. So Punch yẹn gangan ni evidence mi. Punch gbé pé Mohbad kọ petition, Punch gbé ńgbà yẹn tádé ẹ̀rí tó dẹ̀ wà lórí Punch ipe Mohbad kọ petition, tó dẹ̀ sọ pé ọba Ẹlẹ́gùṣí ló ràn pé kí Sam Larry máa nà òun, pé which only on which I don't know what I did, but which is best known to them. Wọ́n ò mọ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n àwọn ló mọ̀. Tó dẹ̀ sọ pé anytime from this moment, pé tó bá ti rí òun, pé kí wọ́n pa òun. So kò dẹ̀ pé 3 months, ọmọ yẹn dẹ̀ kú nìyẹn. So DNA is needed. Bí Wùmí wọlé, ó máa ṣe DNA yẹn. Wùmí á ṣe DNA. Kò sí ìkọ̀kọ̀ tí Wùmí lè ṣe, kò sọ̀nà tó lè gbégbà tí ò fi ní ṣe DNA. Ṣé wá rí pathologist àbí pathology whatever tí wọ́n pè é, tó wá ka ìkàkùkà tó kà ní kóòtù lọ́jọ́ yẹn, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ló wá kà, àdàbí pathologist doctor tó ló wá kà, tó wá kàkàkùkà ní kóòtù yẹn, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ló wá kà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe òótọ́ ló wá kà, owó tó gbà tó fi kàkàkùkà yẹn, tó fi parọ́, tó fi wá pa irú tó pa yẹn, owó tó gbà yẹn, wàá fi ra pósí ọmọ. Ìwọ pathologist tó wá pa irọ́, tó wá kàkàkùkà yẹn, àdàbí tó bá ti jẹ́ pé irọ́ ló, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ló wá kà, ipe òkú Mohbad ti jẹrà, ipe sọ ẹ̀ lè mọ ọkọ ẹ̀ lè mọ kú tó pa, ipe òkú ẹ̀ ti jẹrà, òkú 8 days, òkú 8 days tí wọ́n wú, tí ò tí ju 8 months tọmọ yẹn kú, ẹ̀yin wá ló ti jẹrà. Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá parọ́ báyìí? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ Èkó lọ ṣe enquiry. Wọ́n sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí pé wọ́n fẹ́ kí òkú Mohbad jẹrà kó má bàa rí ikú tó pa ni wọ́n fi ṣe ní òdì jẹ́ kí wọ́n ṣe autopsy in time. Ó ní wọ́n sọ fún un pé fẹ́ kí òkú Mohbad jẹrà mọ́ morgue ní ò jẹ́ kí wọ́n ṣe autopsy. So lóòótọ́ lóòótọ́ yẹn, ẹ̀yin dẹ̀ wá wá, ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá sọ̀sọ̀ kú sọ fún wa, ẹ ti ẹ máa ẹ kẹ́ ẹ máa expect wọ́n sọ yín lóko pa. Ẹ̀yin wá sọ pé ẹ̀rí orí kankan tó pa Mohbad, ipe torí òkú ẹ̀ ti jẹrà. Ṣé orí wọn pathologist tó wá kàkàkùkà yẹn, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ló wá kà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé irọ́ ló wá kà, ṣé orí owó tó gbà tó fi wá pa irọ́ yẹn, ó máa fi rapó sí ọmọ, wàá fi rapó sí àkọ́bí, wàá fi rapó sí èkejì, wàá fi rapó sí ẹ̀kẹta. Tí o bá ti wá lọ́mọ láyé, wọ́n máa fi rapó sí ìwọ fúnra ẹ. Owó tó gbà yẹn, ó sì máa wà ní àkáǹtì, wọ́n máa fi rapó sí ẹ. Wọ́n sì tó máa fi sí ẹ lòun náà máa fi rà fún ẹ. Gbogbo ti ń jẹ́ tọ́lọ̀, àdàbí tó bá ti jẹ́ pé òótọ́ ló wá kà, àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe irọ́ ló wá pa pẹ̀lú result tó ló wá kà ní kóòtù yẹn. Sórí ìwọ Wùmí, èmi olórí burúkú ni ẹ. Gbogbo ìwà orí burúkú ayé àtọ̀run òun ló pé sí ẹ lọ́wọ́. Ìwọ sọ pé Prime Boy ló bá Mohbad jà. Ìwọ sọ pé ikú tó pa Mohbad yẹn ni pé Prime Boy ló pa Mohbad, òun ló bá Mohbad jà. Ìwọ tó jẹ́ pé olórí burúkú ni ẹ̀wọ́ tó lè record ẹ̀gbọ́n ẹ Kàrímọ́, tó forí ṣe fún ẹ, tó fọrùn ṣe fún ẹ, tó rán ẹ lọ sílé ìwé. Tó èmi ti mọ̀ pé ò lọ sí school already tẹ́lẹ̀, torí mo nírú yín nígbà tí ilé tí mò ń gbé nígbà tí mò ń lọ school, ilé tí mò ń gbé, ilé yẹn bíi 28 rooms ni. Àwọn student nìkan ni wọ́n gbà sílé yẹn, wọ́n kọ́ bíi hostel ni. Bíi 28 room yẹn, àwọn bíi méjì, àwọn girl méjì kan wà nínú ilé yẹn tó jẹ́ pé wọ́n dìde wàá gbalẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé àwọn òbí wọn dẹ̀ rò pé wọ́n wà ní school, wọn ò dẹ̀ sí ní school. Wọ́n kàn ń gbowó, wọn ò dẹ̀ gain admission. Wọ́n kàn kówé lọ sínú campus, wọ́n tún kówé padà, wọ́n kàn ń dóko kiri ó kó ni wọ́n kàn wá dúró nínú campus. Oko ni wọ́n wá dúró. Sọ irú ẹ̀ ni Wùmí lọ ṣe. That's why tí Wùmí ò fi lè lọ sí, tí ẹ̀gbọ́n ẹ̀ fi ń pariwo pé kó lọ serve, tí ò fi lè lọ serve. Ìgbà tó jẹ́ pé kó lọ lọ́dún ní school, aṣẹ́wó ló lọ ṣe nínú campus, kò lọ school. Wùmí ò get admission síbí kankan. Wùmí ò lè rí result kankan present. Tó bá ní kí Wùmí Cynthia Adébánjọ, tí wọ́n bá ní kó present any result pé òun lọ sí institution, Wùmí ò lè rí present, torí Wùmí ò lọ school. Ọkọ olóṣó ni Wùmí lọ ṣe ní school. Olóṣó, aṣẹ́wó olóṣó. Iṣẹ́ tí Wùmí lọ sí school lọ ṣe nìyẹn. Iṣẹ́ hook up òun ni Wùmí lọ sí school lọ ṣe. Ẹni tí ò lọ school, báwo la ṣe lọ serve? That's why tó fi ń kọ̀, tó fi kọ̀ láti lọ serve now. So tí ẹ̀gbọ́n ìfi rò pé ó lọ sí school, kò lọ serve. Ẹni tí ò bá lọ sí school, báwo la ṣe lọ serve náà? Báwo la ṣe lọ serve orílẹ̀-èdè ẹ̀? Báwo la ṣe lọ ṣe NYSC? So olórí burúkú ni ẹ, Wùmí. Láti ilé ayé, láti bẹ̀rẹ̀ ayé ẹ, òun ló ti ń dalẹ́rú. Ó dalé, ó da family ànàbàrú, ó tún ti lọ da family, ó tún ti lọ da family ẹ̀gbọ́n ẹ̀rú. Èmi ò blame ẹ̀. Ìyá tó bí ẹ ló jọ, òbí mọ lọmọ máa ń jọ Wùmí. Ìyá tó bí ẹ òun ló jọ. Ìyá tó bí ẹ dalẹ́rú dalẹ́rú. Ìyá tó bí ẹ, ọ̀hún ọmọ tó bí, ó ń dàárín wọn rú. Kò mọ bí wọ́n ṣe ń tó, kò mọ bí wọ́n ṣe ń tó àárín, kò mọ bí wọ́n ṣe ń tó àárín kí wọ́n bọ́, kò mọ bí wọ́n ṣe ń ṣe settlement láàrin àwọn ọmọ. Ó tún gbé ọmọ sílẹ̀, ó gbé ọmọ sílẹ̀ láti ọmọ oṣù 3, ó kí ẹ̀ fún ọmọ yẹn. Ọmọ yẹn tún pàpà ń ṣe olọ́ọ̀bù fún ẹ pé gẹ́gẹ́ bí ọmọ sí ìyá sí o pàpà rí tí ọmọ yẹn rò. So ìyá tó bí ẹ, òun ló fi jọ. Ìyá tó bí ẹ, iṣẹ́ aṣẹ́wó ló wà lọ́wọ́ ẹ̀, iṣẹ́ dalẹ́rú dalẹ́rú ló wà lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ yẹn náà ni wọ́n Wùmí, iṣẹ́ yẹn náà ló gbé sọ́wọ́, iṣẹ́ yẹn náà ló gbé sọ́wọ́ Wùmí, olórí burúkú. Iṣẹ́ yẹn náà ló gbé sọ́wọ́ tó ń ṣe. Tó bá yẹ pé ìwọ sọ pé Mohbad, ìwọ sọ pé Prime Boy máa ń bá Mohbad jà several times, ìwọ tó yẹ pé òkè ń kúrò láti record ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe wàhálà lé ẹ lórí, Ẹjọ́ ń sọ̀rọ̀, o record ẹ̀, o lọ send ẹ̀ sí ọ̀tá ẹ̀. Ṣé ìwọ yẹn ni Prime Boy a máa bá Mohbad jà tó ò ní ní record, tó ò ní ní fídíò lóríṣiríṣi, tó ò ní ní fídíò oríṣiríṣi? Ọmọ òfò, ọmọ olè, olórí burúkú, gbogbo ìwà ló pèsè ẹ lọ́wọ́. Tó bá sọ pé ìwà dalẹ́rú dalẹ́rú, gbogbo iṣẹ́ ibi láyé àtọ̀run ọwọ́ Wùmí ló wà. Tó bá sọ pé ẹni tó ń dalẹ́rú, ọwọ́ Wùmí ló wà. Ò lápá, ọmọ alápá má ṣiṣẹ́, olè, 419, 419, fraud, scam, olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn, aṣẹ́wó, olóṣó, apààyàn, dalẹ́rú dalẹ́rú, aláìmoore, àfibiṣólóore, àfòbòṣe palliative, àfòbòṣe give away, àfòbòṣe promo. Wùmí, olórí burúkú ni ẹ́, olòṣì ni ẹ́, ọmọ òfò ni ẹ́, ọmọ àdánù ni ẹ́, ọmọ àdánù, ọmọ àdánù ni ẹ́. Kò sí bó ṣe lè ṣe, tó bá sáwọ ihò ilẹ̀, ìdájọ́ Ọlọ́run máa mú ẹ. Kò síbi tó lè sá lọ. Ìbọmi ìparun tí Ọlọ́run ṣe fún Fáráò, òun ló máa ṣe fún ẹ, Wùmí. Kò sí ọ̀nà tó lè gbé gbà, kò síbi tó fẹ́ lọ, kò síbi tó fẹ́ lọ. Olórí burúkú, olórí burúkú ẹ. Òun náà ni Mohbad ti sọ, ó ní wàá máa mu sperm bí ẹni tó mu yúgọ̀tì. Ẹ ò ṣe ní ní infection, ó ṣe ní ní infection, ó ṣe ní máa sọ pé òun wóyún ìgbà tó jẹ́ pé gbogbo sperm ló ti mu láyé ẹ, àti sperm tó ṣàn, àtèyí tó ṣàn, àtèyí tó gbóná, gbogbo ẹ pátápátá ló ti mu, àtèyí tó ní infection, kò sí, gbogbo ẹ pátápátá ló ti mu. Ilé ọmọ ẹ ò ṣe ní bàjẹ́. Olórí burúkú, ọmọ òfò. Lẹ́yìn pé ó ṣẹ́yún, àwọn sperm tó tún mu náà, ó ti fi balẹ̀ ọmọ jẹ́. Ó ṣe tó bá ṣe DNA gan, tó bá ṣe maternity ọmọ tó wà lọ́wọ́ yẹn, ó dá mi lójú pé kì í ṣe wọ́n gan ló bí ọmọ yẹn. Ó dá mi lójú, ó lè jẹ́ pé Delta tàbí bí Delta bí àwọn Benin níbi tó ti máa bí ọmọ ń tà, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló ti lọ ra ọmọ yẹn. Ó lòṣì. Èmi mọ̀ dájú pé ìwọ kọ́ ló gbé oyún ọmọ yẹn sínú, ó lọ ra ọmọ yẹn ni. Ó dájú, nítorí pé láti lè fi kó property Mohbad lọ. Ọmọ olè, ọmọ òfò, ọmọ àdánù. Tí ó rí ọ̀rọ̀ tó ń fẹ́ jẹ yẹn, wá lọ jọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn. Wùmí sí ti Adébánjọ, wá lọ jẹ ọ̀rọ̀ yẹn nínú sàárè. Ọ̀rọ̀ tó ló fẹ́ jẹ yẹn nínú sàárè ni wàá ti lọ jẹ. Kò sí bí wàá ṣe ṣe, kò sí ọ̀nà tó fẹ́ gbé gbà, kò sí ọ̀nà tó fẹ́ gbé gbà o. Ìdájọ́ Ọlọ́run máa mú ẹ, ìdájọ́ Ọlọ́run á mú ẹ, bógo ti ń jẹ́ tọlọ́run. Ṣé ó rí wọ ìyá Wùmí, olórí burúkú ni ẹ, àbímọ má tọ́, ó sọ́ra ìdí ejò. Ejò ni mo mọ̀ pé wọ́n ní wọn kì í máa rọmọ lẹ́yìn ẹ. Ejò ló máa bímọ tó máa ń gbé ọmọ sílẹ̀. Ìwọ wá bímọ, ìyá Wùmí, ìyá Wùmí, olè, olórí burúkú, olórí burúkú, ìyá Wùmí, èṣù Jùmọ̀kẹ́, èṣù Jùmọ̀kẹ́, ìyá Wùmí. Wọ́n ní ó bímọ obi Kàrímọ́ láwọn ọlọ́mọ oṣù 3 ló ti gbé òun sílẹ̀. Ó wá sọ́ra ẹ̀dá ejò. Ejò náà máa sọ pé wọ́n kí ọmọ lẹ́yìn ejò ló máa tẹ́jọ bá ti lè pa ọmọ bí eléyìí, kò débẹ̀ mọ́. Ó wá sọ́ra ẹ̀dí ejò, abímọ má wò. Ó wá sọ́ra ẹ̀dí ejò, abímọ má tọ́. Èṣù Jùmọ̀kẹ́, ìyá Wùmí, olórí burúkú ni ẹ mọ̀ fò. Ebi tí ẹ gbọ́ gan nínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n lọ ṣe, wọ́n ní kí nínú investigation mi, nínú ẹ̀kọ́rí mi, wọ́n ní kì í ṣe iṣẹ́ ọlọ́pàá, wọ́n ní kì í ṣe pé bóyá o jẹ́ ọlọ́pàá gidi, wọ́n ní àwọn agbálẹ̀ ọlọ́pàá yẹn ló jẹ́. Wọ́n ní DPO wá ń bá ẹ sùn, ó tún wá ń gbé òbò fún ọmọ iṣẹ́ DPO ń dó. Wọ́n lòun ni wọ́n fi work penalty fún ẹ tó fi wá sọ pé ìwọ retire. Olórí burúkú, bọ́ ni wọ́n lò ti retire. Iṣẹ́ ibi, gbogbo iṣẹ́ ibi tó wà lọ́wọ́ ẹ, òun náà ló tún kó fún Wùmí. Gbogbo ibi iṣẹ́ ibi tó wà lọ́wọ́ ẹ pátápátá ni Wùmí tún jogún lọ́wọ́ ẹ. Olòṣì, agbóbò fún bí ọ̀gá ẹ̀ ń bá ẹ sùn, ó tún gbé fún ọmọ abẹ́ olóbo, olóbo kúrúnà, àwọn olóbo wèrè. Ó ṣẹ̀rẹ̀kẹ́ bí ẹni tó ti bí síkìlà. Ó ṣẹ̀rẹ̀kẹ́ bí èèyàn tó ti síkì látọ̀ 20 ọdún tí oríyàn tẹ́kí ẹ̀, tí oríyàn wọ́. Olòṣì, olòṣì, àwọn oníranù, àwọn ìran àìjírí, àwọn ìran àìjírí àìjíwò, àwọn akídanidání. Ìwòmí ọmọ kọ́tà, Ìwòmí kò rí ìyá bí, kò rí ìyá tọ́, orí ọ̀rọ̀ bí bí ẹ, ọ̀rọ̀ bí tọ́ ẹ. Ìwọ tí ẹ̀yà Mohbad, olórí burúkú ni ẹ̀yà Mohbad. Mo rí orin Mohbad kan, wọ́n send orin Mohbad kan sí mi nìkan bí àná. Mohbad ń kọ́ nínú orin yẹn, ó ní ìyá òun dúró fún owó, ó ní bàbá òun wà ní Ìkòròdú. So ìyá Mohbad, àti bẹ̀rẹ̀ ayé ẹ̀ ní wọ́n ṣàtì ń expect owó, owó, owó lọ́wọ́ Mohbad. Bọ̀dá sí, mo send fídíò yẹn sí yín bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ show yìí. Mo fẹ́ kẹ́ ẹ play fídíò yẹn, kẹ́ ẹ play orin Mohbad yẹn, kẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́ tí Mohbad sọ pé ó ní bàbá òun wà ní Ìkòròdú, ó ní ìyá òun dúró fún owó. Olórí burúkú gidi, olórí burúkú gidi ni ìyá Mohbad. Olòṣì ni. Ó dẹ ó ń béèrè owó lọ́wọ́ ọmọ yẹn nígbà ayé ọmọ yẹn tún kú, ó tún kọ̀ sí láti máa gbowó ẹ̀mí ẹ̀. Mo fẹ́ kó o mọ̀ bí àdúrà ṣe wà yẹn, àdúrà máa ṣẹ̀wọ̀n. Ìsídà kó wọ́n fún àdúrà lẹ́wọ̀n gbére torí ó ti kó àkọ́bù síra ẹ̀ lọ́wọ́. Ìsídà kó lọ ẹ̀wọ̀n gbére tàbí kó yẹgi fún. Tèbó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí Jésù ni, ó ti sọ̀rọ̀ ẹ̀dá Jésù fún Wùmí. Kò sọ̀nà tó máa gbégbà, kò sí nǹkan tó àdúrà lè ṣe, kò sí ọ̀nà tó fẹ́ gbégbà. Àdúrà bó ṣe wà yẹn, aka èpè, àdúrà ọmọ ẹ̀yẹn bó ṣe wà yẹn, kò sí nǹkan tó máa ṣe, kò sọ̀nà tó máa gbégbà. Ó máa ṣẹ̀wọ̀n. Ìsídà ẹ̀wọ̀n gbére, ìsídà kó lọ ẹ̀wọ̀n gbére tàbí kí wọ́n yẹgi fún. Ṣèbọ́ lọ́n fẹ́ kú fún mi ni kó máa wọlé. Àwa bá sí débẹ̀, àwa bá sí dé orí igi àgbélébú, orí igi àgbélébú tí àdúrà eke èpè fífẹ́ kú fún Wùmí yẹn, àwa sí débẹ̀, àwa bá débẹ̀, àwa sí débẹ̀.
Ìsìnà kan fún lẹ́wọ̀n gbére, kọ́ lọ lọ gbogbo ìgbésí ayé tó kù, kó lọ lò lẹ́wọ̀n gbére, tàbí kí wọ́n yẹgi fún adébásídì àbásídì orí igi àgbélébù yẹn, kò sí wàhálà. Ẹ continue, ìyá Mohbad, continue. Ṣe bó ti pa kan, ó ti ń gbowó ẹ̀mí ẹ̀, ó ti pa Mohbad, ó ti ń gbowó ẹ̀mí ẹ̀. So ìyá àdúrà náà, ó ti fẹ́ bá dẹ̀wọ̀n gbére. Ẹ̀yin máa fi rọ́ọ̀bù tọ́ mọ́lẹ̀, ẹ̀yin àwa help yín. Irọ́ tẹ fi ń bò títọ́ mọ́lẹ̀ yẹn, àwa help yín láti sin àdúrà, láti sin dẹ̀wọ̀n, àbí láti sin lórí igi àgbélébù. Mo sọ yìí, mo dúró ná.
Àti jẹ́jẹ́, ẹ lọ mọ mi, ẹjọ́, ẹ lọ mọ mi, ẹjọ́, please. Unique kí ni, ẹjọ́, ẹ bá mute ma. Ẹ lọ mú mi, àǹtí Debbie bẹ́ẹ̀ láti.
Mo ti Mute o, ṣé mo mute now? Ah, 100%. Mo kà gbé fídíò sí ni. Mo mute now.
Ẹ mute, ó wà níbí báyìí.
Really? Oh my God, I'm sorry for that.
Sorry about that. Ẹ bẹ́ẹ̀ láti ẹ jẹ́ ká fún chairman lọ́rọ̀ kó sáré sọ̀rọ̀, then tó bá sọ̀rọ̀, ká continue láti máa.
Now